Ẹ káàbọ̀ sí ìkànnì Adéoyè Ọ̀ṣíníbí.
Bàbá Kẹ́mi! Bàbá Kẹ́mi! Bàbá Kẹ́mi!
Ilé mi tí èmi àti aya mi ń gbé inú rẹ̀ kí ó jẹ́ ti aya mi.
Ọmọ ọ̀rẹ́ mi, ọ̀gá ẹjọ́.
Ó ti béèrè fún freedom.
Mo ti ṣe freedom fún ẹ. Mo sọ pé o béèrè fún freedom, mo dẹ̀ ti fún ẹ ní freedom.
Bàbá, next time ẹ máa kọ ẹ lọ kùsẹ máa kó sórí ọwọ́ àbá yìí. Ṣé ẹ lójú ni ẹ?
Jésù, kí ló ṣe à? Kí ló ṣe? Ó tiẹ̀ sẹ́yìn kò tiẹ̀ bẹ̀ wọ́n náà.
Kí ló ṣe yẹn?
Ẹ jọ, ṣé bẹ́ẹ̀ ṣe kọ́ àwa lélẹ̀? Ṣé bẹ́ẹ̀ ṣe tọ́ àwa lélẹ̀? Ṣé bẹ́ẹ̀ ṣe tọ́ wa lélẹ̀ yìí?
Ṣé kí n má ṣe operation bàbá mi?
A máa attend sí bàbá.
Ṣé kó má treat bàbá ni?
A máa attend sí bàbá.
Nígbà wo?
O ìwọ náà mọ̀ pé Àbúrò mi ní admission.
Nígbà wo la fẹ́ attend sí bàbá?
Ọmọ yẹn ló lò irun, ọmọ yẹn ló lò ọmọ ìyá blood of Jesus. Wá ṣe kí ni kí wá di ìyàwó lẹ́yìn? Ókè, ẹ wò bóyá gbogbo 2 years tèmi àti yín fi ń date yẹn, mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ṣèyàwó lẹ́yìn àbí kó tó kú. Ẹ́ mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ṣèyàwó lẹ́yìn kó tó kú.
Ògùn orí fífọ́ rè, ògùn orí fífọ́ rè tó ti rí lọ́mọ́gùn orí fífọ́ mẹ́rin wọ́n kò fún ẹ níbi tí wọ́n dẹ̀ kàwé dé, níbi tó kọ́ kàwé dé. Mo rò pé bó bá kàwé yóò kọ́ ọgbọ́n orí ni.
Ìbílẹ̀ wà tẹgbẹ́ ọ̀rẹ́ mi wá sínú ilé mi, ó máa bọ́ ta ni, kò sí kò tẹ̀lé ṣe sí.
Onítọ́jú mi ò ṣe o.
Bàbá Tọ́lá, ẹ ṣílẹ̀kùn yẹn jọ, ẹ ṣílẹ̀kùn yẹn, bá ṣílẹ̀kùn yẹn.
Ẹ tẹ bọ́tìnì pupa ni tí a mọ̀ sí subscribe láti darapọ̀ mọ́ Adéoyè Ọ̀ṣíníbí Playhouse, níbi tí ẹ ti máa jẹ gbádùn àwọn ètò wa lọ́kan òjọ̀kan bá bá ṣe ń nà wọ́n sórí afẹ́fẹ́. Ẹ ṣé púpọ̀.